TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ti sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó kún dẹ́dẹ́ tó le koko lórí ibi tí ọ̀rọ̀ àwọn èèyàn 12, ìyẹn àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igbòho 12 tí àwọn àjọ DSS kó nílùú Ìbàdàn, ìyẹn lọ́jọ́ 1 oṣù keje nínú ọdún tá a wà yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn ènìyàn wọ̀nyí, Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó sọ ibi tí ọ̀rọ̀ wọn tó dé dúró, ibi tán ti ń bọ̀, ibi tó dé dúró, ibi tán ń lọ, ìgbà tán fẹ́ tú wọn lẹ̀, ohun tó jẹ́ kí àti tú wọn sílẹ̀ kúrò lọ́gbà DSS, ìyẹn béèlì wọn, ohun tó jẹ́ ó lọ tíkẹ́tíkẹ́ díẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni agbẹjọ́rò Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ó ló yànnàná nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí. Ẹ gbọ́n tí Ọlájẹ́ngbèsì Pẹ̀lúmi, ẹ gbọ́n tó sọ. Ọlájẹ́ngbèsì, ẹ kọ́kọ́ bá ń kí àwọn aráalé náà kẹ́ tó wá yànnàná gbogbo àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ṣé, mo dúpẹ́ olótùú. Mo kí gbogbo ilé o. Mo kí wa pé a kú iṣẹ́, a kú ìfẹ́, a dẹ̀ kú struggle tó lọ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á fún wa ṣe o. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, a máa rérè bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Dílọ̀, ọkàn àwọn èèyàn ò balẹ̀ o, ọkàn àwọn èèyàn ò balẹ̀ o. Kí ni kò fi wọ́n lọ́kàn balẹ̀ ni pé lọ́jọ́ kìíní àná, nígbà tí ẹ ṣe ẹjọ́ ìtẹ́ẹ̀dẹ̀ ti borí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn inú wọn dùn, wọ́n dẹ̀ pàtẹ́wọ́, wọ́n rí i pé iṣẹ́ takuntakun lẹ ṣe. Ẹlòmíì tí ò lè jẹun tẹ́lẹ̀, wọ́n lọ jẹun. Ara àwọn èèyàn tó jẹ́ pé ìṣòro méjì ló wà lọ́kàn àwọn gbogbo àwọn èèyàn, ìṣòro méjì ni: ìrònú tó lóyè Sunday Igboho pẹ̀lú ibi tán wà, ìyẹn jẹ́ ẹyọ kan. Ìṣòro àwọn 12 tí wọ́n múlẹ̀, àwọn 12 disciples wọn tán wà l'Àbújá, ó jẹ́ ìṣòro ẹlẹ́ẹ̀kejì. Now, bẹ́ẹ̀ ṣe wá jà fitafita tẹ́ ẹ gba àwọn 12 yẹn lẹ̀, out of 100% problem tẹ́lómi ní, 50% kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ìbàlọ́kànjẹ́ ló tó wá jẹ́ nígbà tá a wá gbọ́ pé wọ́n sì tún wà ní custody àwọn DSS látàrí surety tí wọ́n ń wá. Ṣé tí wọ́n bá rí surety, ṣé wọ́n ní kúrò ńbẹ̀ ni, àbí ọ̀nà míì wà tó jẹ́ pé a lè fi nǹkan míì rọ́pò surety? Àti pé lọ́wọ́lọ́wọ́, ibo ni nǹkan dé dúró sà?
Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa tó ṣe wọ́n ṣe feel, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wa tí a wà ní field níbi bí, bẹ́ẹ̀ náà ni inú wa náà ò dùn. Lótìtọ́, court dájọ́, court ní pé kán fi wọ́n lẹ̀, court grant bail. Ṣùgbọ́n tí court bá ti grant bail, ní òfin wa níbí bí, court máa fi nǹkan tá à ń pè ní bail condition sí. Ìyẹn ni pé ó gbúdọ̀ ní àwọn conditions kọ̀ọ̀kan tí gbogbo àwọn ẹni tí court grant bail tí wọ́n láti meet. Now, nígbà tí court grant wọn ní bail, court require wípé kán provide surety. Now, àwọn èèyàn jáde, a bẹ̀rẹ̀ sí ní ṣe process surety yẹn. Ṣùgbọ́n torí pé ìjọba náà wọn ò ṣe dáadáa tó, torí pé ìjọba náà mọ̀ wípé àwọn government ò tolerate opposition enough, and because of that reason, àwọn procedure tó yẹ ká follow láti gba bail wọn, government jẹ́ kó difficult fún wa díẹ̀. Now, nígbà táwọn surety jáde, èṣù ló yẹ kán sign bail bond, kán fi ID card wọn hàn, kán drop address ilé wọn. But ìjọba sọ pé àwọn bail office sọ pé wọ́n gbọ́dọ̀ lọ sí ilé gbogbo àwọn surety yẹn, wọ́n gbọ́dọ̀ ya fótó, pé wọ́n gbọ́dọ̀ ya fótó ilé wọn, wọ́n gbọ́dọ̀ ya fótó tìta, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ya fótó tinú ilé láti mọ̀ dájú wípé ibẹ̀ náà ń gbé. Ìjọba àtúnṣe gbogbo ìyẹn tán, ìjọba tún sọ pé gbogbo àwọn surety yẹn o, gbogbo àwọn onídùúró, all the guarantors, pé ìjọba gbọ́dọ̀ kọ lẹ́tà sí offices wọn láti confirm wípé òótọ́ ló ń ṣiṣẹ́ níbẹ̀, wípé ládẹ̀ ti jẹ́ kọ́fíìsì wọn mọ̀ wípé tó ẹni tó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ yìí, ó fẹ́ ṣe onídùúró fún àwọn tí wọ́n ṣe case wọn lọ. Ṣe mọ̀ wípé nígbà tí ìjọba bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà sí àwọn offices yẹn, lára àwọn surety yẹn bẹ̀rẹ̀ sí withdraw because, I mean, ó escalate fear. Àwọn surety mi wà tó yẹ pé wọn ò fẹ́ kí employer àwọn gan mọ̀ wípé wọ́n dúró as surety.
For example, ṣẹ́rí, ó tẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi torí lára àwọn èyí tó pọ̀, àwọn tó jẹ́ Yorùbá jù nínú àwọn surety yẹn, most of them bẹ̀rẹ̀ sí pull out, torí wọ́n wòye pé kó má di pé wọ́n fẹ́ target àwọn nígbà tó ń sọ fún wọn, because some of them, government require fún level 12 officers. Of course, they are civil servants, they are public, they work with government, and wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wò. So government ní láti kọ lẹ́tà sí gbogbo àwọn offices yẹn. Mo a ní láti lọ bá wọn ní bail office pé ẹ jẹ́ kí iṣẹ́ yìí difficult fún wa. The purpose of justice, tí court bá ti sọ pé ẹ ṣe nǹkan báyìí, ẹ má má jẹ́ kó le fún wa. But wọ́n sọ wípé bail office yẹn sọ wípé case téèyàn bá ti ní against DSS, pé case ò kò ṣe case kékeré, wípé àwọn náà ò fẹ́ kó dọ̀la kó di pé kó bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ ṣe ṣe. So ìdí ẹ̀ ni wọ́n fẹ́ fi mọ̀ wípé gbogbo àwọn surety yìí, they are qualified and competent sureties. So wàhálà yẹn pọ̀. In fact, àdáde jí làárọ̀, a gbọ́ pé bí àwọn mẹ́rin ti withdraw as sureties láti tún tètè yìí. Àti inú mi pé àwọn Yorùbá wọ́n tiẹ̀ gbìyànjú, àwọn èèyàn dìde, wọ́n dìde tí wọ́n á ti gbọ́ pé àwọn surety ti lọ, àwọn ẹlòmíà tún wọlé láti rí i pé a lè gba àwọn people yìí kúrò nínú oko àtìmọ́lé tó wà.
So
Right now, tẹ́ bá wo news headline ní Nàìjíríà lónìí, ẹ rí wípé gbogbo sureties ta ní, 24 ló ti pé. Gbogbo wọn ló dẹ̀ ti depose sí affidavit pé àwọn fẹ́ ṣe surety, affidavit of means. Gbogbo wọn ló ti sọ wípé àwọn ready láti dúró láti gba gbogbo àwọn tó wà ní ìgbèkùn yìí, láti dúró fún wọn. So àti kẹ́ gbogbo sureties, the only challenge tá a sì ní ni pé lára àwọn sureties yẹn tí government tó ti kọ letters lọ sí offices wọn, àti get confirmation letters láti offices wọn. So we are thinking by Monday, Tuesday, tí àwọn confirmation letters yẹn bá wọlé, àwọn DSS ò ní ní option láti release wọn, torí pé court máa sign release warrant. But the issue ni pé ẹ máa mọ̀ pé the new dimension to the matter, because of the desperacy of the characters managing the Nigerian security apparatus, wọ́n ti file fresh action against àwọn mẹ́rin kan o, wípé kí ìjọba má jẹ́ kí wọ́n release àwọn mẹ́rin yẹn ní detention.
Wọ́n.
Wọ́n tún ti file fresh application. Wọ́n sọ wípé ẹ ní further investigation wọn, àwọn ti discover àwọn new information tí àwọn lè fi nail wọn, and wípé ó dẹ̀ yàtọ̀ sí èyí tá a ti argue tẹ́lẹ̀. In fact, àmọ́ èmi kan àwa kàn wò wípé it's a non-issue. A sọ fún court pé kí court fún wọn date ká pàdé ní court. Let us go and argue it, because it is a settled principle of law. Anyone who has been granted bail by a court of competent jurisdiction, that person is entitled to enjoy the benefit of that bail, except and until tí ẹni yẹn tó bá breach bail condition, tí wọ́n sọ pé kó appear ní court tí kò appear, tàbí wọ́n ní pé kó wá fún meeting tí kò wá or something. But if the person has not controverted or has not done anything that affects the bail condition, the person is entitled to that bail, and you cannot come to court again asking the court to revoke that bail or cancel that bail if there's no charge before the court. And as I speak to you, there's no competent charge before the court anywhere in Nigeria. Àwọn orders tí àwọn DSS bá rí díẹ̀, àwọn non-issues ni, àwọn orders tí kò ní, that are lifeless in law. That's our point. So àwa fẹ́ gbìyànjú láti rí wípé before court máa fix new date and before the 24th tí court ti fix yẹ o, kí a rí i pé gbogbo àwọn tí wọ́n wà ní ìgbèkùn yìí náà wà release. And gbogbo àwọn lawyers ló ń gbìyànjú, bẹ̀rẹ̀ láti Chief Yomi Aliyu, who is senior advocate of Nigeria tó wà ń Ìbàdàn, tó jẹ́ pé àwọn the head of the legal team, déédéé orí Ojo Ọlásùpọ̀, who is coordinating and the legal affairs of the Yoruba people across all over the world. Everybody is making efforts. We are on top of it to ensure that these people are released before the next hearing date in court.
Ah, so báwo wá ni àwọn surety tẹ ní, bóyá ẹ̀rù ń ba ẹlòmíì, bóyá wọ́n ti ń quit, àwọn kan ti ń jáde torí pé ẹ̀rù ń bà wọ́n. Ṣé kinní yìí ẹ̀ẹ́dì lọ, ṣé kò ń ṣe pé kinní yìí fẹ́ le jù báyìí? Ṣé kò ń ṣe pé ó fẹ́ le jù báyìí?
Ẹ ṣe rí, àwa gan fúnra wa, a gbọ́dọ̀ parọ́ tanra wa.
A lè fi ojú kékeré wo case tó wà wájú wa. The case we are having is against the government. The case, nǹkan tí DS eléyìí sọ̀rọ̀ ọlọ́pàá, nǹkan tí DSS bá ti wà involved, if you look at the legal formation and the architectural establishment of DSS, the primary purpose of DSS is to protect the office of the president of Nigeria. So now, when you have an issue in court or anywhere with DSS, it is very simple. You are having issue with the president of Nigeria, you are having issue with President Buhari. And so you cannot undermine the capacity of these people because they have government powers, they have all of these things. But then, wọn ju Ọlọ́run lọ, wọn dẹ̀ ju òfin lọ. Because I must not deceive you. Like I said to people during one of my interviews, that government is ephemeral. It's just for a short time. Some people will take over this government, this instrumentality of power in no distant time. And so at any point in time, when you occupy government office, a gbọ́dọ̀ mọ̀ wípé a ní láti wà accountable sí àwọn èèyàn. We will be accountable because níjọ́ ìjọ kan bọ̀ tá a máa give account gbogbo nǹkan tá à ń ṣe. Àwọn tó wà ní ìgbèkùn DSS, they are going through a lot of affliction, particularly lady tó wà láàrin wọn, Lady K.
Lady K.
Àmọ́ gbogbo nǹkan tó ń fojú ẹ̀ rí. As a matter of fact, we may even be approaching the court on Monday for a new matter because of the lady, torí wọn ò jẹ́ kí in public ló ti ń wẹ̀, kò ní ó sùn sórí tiles, space tó wà kò ju bí corner kékeré lọ, and she's going through a lot of medical issues, and these are some of the things tó jẹ́ pé a ní láti make sure pé wọ́n address well by next week. So we are just very hopeful that God will help us to get all the reports and the, I mean, the confirmation reports from all of the offices of the sureties so that we can approach the court and quickly get these people's release warrant.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.